Ṣe jẹ́ àkúfà. Ìṣẹ̀lẹ̀ mi kan kó má yẹ ṣẹlẹ̀. Láàárín ọmọ kó má yẹ jẹ́ àkúfà. Láàárín ẹbí kó má yẹ jẹ́ àkúfà. Ọ̀run kó gba gbogbo ògo. Mo ní kí ọ̀run kó gba gbogbo ògo. Gbàdúrà. Jésù Olúwa wa.
Nípa aláya yàn lógo, ẹ ṣeun fún wa lọ́pọ̀lọpọ̀ torí tí àánú yín dúró láéláé. A dúpẹ́ lórí ara wa, a dúpẹ́ lórí ẹbí, a dúpẹ́ lórí ará. A dúpẹ́ pé wàhálà ìdààmú ẹ jẹ́ kó ṣẹlẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan. A dúpẹ́ lórí àwọn arìnrìn-àjò tí wọ́n rìn sókè rìn sódò, a dúpẹ́ pé wàhálà ìdààmú ẹ jẹ́ kó ṣẹlẹ̀ lórí wọn. Ẹ jẹ́ ká tarí ẹnìkan dárò ẹnìkan. Ọlọ́run gba ọpẹ́ wa. Ẹ̀mí Mímọ́ Olúwa gba àyìn wa. A dúpẹ́ fún ìpéjọpọ̀ yìí, ẹ jẹ́ kó mú ọ̀fọ̀ dání. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Lónìí, a bẹ̀bẹ̀ fún ààbò lórí wa, lórí ẹbí, lórí ará, lórí àwọn ọmọ olókùú. Lórúkọ Jésù, Olúwa dáàbò rẹ bò wá. Ààbò rẹ tá fi rìnrìn àjò ayé wa já ní ayọ̀ àti àlàáfíà, tá ò fi ní rí wàhálà àti ìdààmú. Lórúkọ Jésù, Olúwa fi bò wá. Ààbò yín tí apá ayé àti èṣù apá ọ̀tá kan tí ò lè borí. Lórúkọ Jésù, Olúwa gbé wọ̀, Olúwa fi bò wá. Ọlọ́run ṣàlàbò lórí wa. Olúwa pa wá mọ́. A fi ọmọ olókùú lé Ọlọ́run, Olúwa ṣàlàbò lórí wọn. Ẹ má jọ rìn àrìn nù. Ẹ má jọ rìn àrìn rà. Wàhálà tí ń dé bá ní lẹ́yìn ayẹyẹ, má jọ ṣẹlẹ̀ sí wa. Ẹ̀yin lórúkọ Jésù, má jọ ṣẹlẹ̀ sí wa. Ẹ má jọ sìnkú ọmọ. Ẹ má jọ sìnkú ọkọ. Ẹ má jọ aṣọ̀fọ̀. Ẹ má jọ abanújẹ́. Ìbànújẹ́ kéré tóbi má jọ kàn wá. Ẹ ṣàlàbò lórí wa. Bí ọdún yìí ṣe ń lọ sópin lórúkọ Jésù, ẹ̀mí wa má jọ lọ sópin. Wàhálà àti ìdààmú lórúkọ Jésù má jọ ṣẹlẹ̀ sí wa. Orí kọ̀ọ̀kan padà sí ìletò wọn lórúkọ Jésù, ẹ ṣàlàbò lórí wa. Ẹ má jẹ́ àgbúrò ibi sí ẹnikẹ́ni. Ní ìparí ohun ká lè yìn ọ́ lógo, ká lè gbé yín ga. Jésù agbára wa.
Orúkọ Jésù. Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ìyè àtagbára. A dúpẹ́, a yìn, a gbé yín ga. Ẹlẹ́dàá ayé àti ọ̀run, gba ọpẹ́ wa. Alágbára, ẹ gba ìyìn wa. Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ wa. Ọlọ́run àgbáyé ò, akọlọ̀ fún agbára lórí àwọn ọmọ òkú yìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, agbára tí wọ́n fi ṣe àṣeyọrí lẹ́yìn ikú màmá wọn, ọ̀run kó gbé wọ̀ wọ́n. Agbára tí wọn ò fi ní rìn àrìn nù, agbára tí wọn ò fi ní rìn àrìn sọnù, agbára tí wọn ò fi ní parẹ́ máyé, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọ̀run kó gbé wọ̀ wọ́n. Agbára tí ìjì ayé ò fi ní gbé wọn lọ lẹ́yìn ikú màmá wọn, agbára tí ìṣẹ̀lẹ̀ aburú ò fi ní ṣẹlẹ̀, agbára tí wọn ò fi ní rámù, agbára tí wọn ò fi ní tọrọ jẹ, orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọ̀run kó gbé wọ̀ wọ́n. Jẹ́ wọ́n gbé Ọlọ́run àgbáyé lẹ́yìn ikú màmá wa yìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, nínú ẹbí wọn, nínú ilé wọn, nínú ìjọ Ọlọ́run alààyè, láàárín gbogbo alábàgbọ̀, ìṣẹ̀lẹ̀ aburú má jẹ́ ó ṣẹlẹ̀. Ọlọ́run ẹ̀mọ́, ìṣẹ̀lẹ̀ aburú má jẹ́ ó ṣẹlẹ̀. Ohun ibi òkú ìyá Adébọ̀lá lọ tí accident fi ṣẹlẹ̀ lórúkọ Jésù má jẹ́ ó ṣẹlẹ̀. Ọlọ́run aláàbò, lórúkọ Jésù, Olúwa dáàbò bò wá. Olúkúlùkù wa wá sí láyọ̀ àti àlàáfíà nígbà tó padà délé wa. Ọlọ́run gbọ́ ẹ̀bẹ̀ àti àdúrà.
Àmín.
Jésù Kristi àpáta ìgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọba tí ó dá ẹ̀mí èmi àti ẹ̀yin sí di ọjọ́ òní. Ṣe àfihàn àwọn àlejò pàtàkì. Òkè láti ṣe ìfilọ̀. A kí gbogbo àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀, àwọn ọmọ òkú àti gbogbo ẹbí, pàápàá jùlọ ìjọ Ọlọ́run alààyè, èyí tí wọ́n péjú pésẹ̀ láti ṣe ìsìn ìkẹyìn fún màmá wa. Mo gbà ní àdúrà pé adélébáre, àrìnàkóre. Òkú yìí, Ọlọ́run ò ní ṣe ní àkúfà fún gbogbo wa o. Lákọ̀ọ́kọ́, a ní ṣaláì mẹ́nubà lórí àwọn ẹbí àti ọmọ olókùú èyí tí wọ́n wà níbí. Praise the Lord. Praise the Lord. Tí a bá wo ẹ̀yìn ìwé wa yẹn, a ó rí pé a ti list gbogbo ẹ̀ síbẹ̀. Àwọn ọmọ òkú, ọmọ ọmọ àti ọmọ ọmọ. Nígbà tí a bá ti kúrò ní inú ilé ìjọsìn wa, èyí tí a ń ṣe ìsìn kẹyìn fún màmá wa, ẹ jọ̀ọ́, ẹ má.
Ẹ jẹ́ kí ẹnikẹ́ni wa kí a kánjú lọ sílé. Ẹ jẹ́ kí a gba ọ̀dọ̀ ilé bàbá wa. Àwọn màmá tí ó dolóògbé, ilé àwọn ọmọ wọn, ẹ jẹ́ kí a gba ibẹ̀ lọ fún jíjẹ àti mímu. Wọ́n gbà ní àdúrà pé Olúwa yóò ràn wá lọ́wọ́. Lẹ́yìn èyí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a máa tẹra mọ́ àdúrà, pàápàá jùlọ fún ìjọ Ọlọ́run tí a wà nínú ẹ̀ yìí, pé kí Olúwa kí ó máa mú ìjọ náà dàgbà sí i. Jésù Olúwa wa.
Ayọ̀ nígbà wo ni mi ò rojú rẹ̀? Ọlọ́run. Bẹ́ẹ̀ ó ní ìrànlọ́wọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló fún bá àwọn èèyàn yìí. Láti ìgbàanì, ara wọn láwọn sọ, àwọn orí wọn ní ọmọ aládé wọn. Níbẹ̀ ni mo lè rí àwọn àpọ́sítélì àtàwọn akọrin nígbà tí wúrà. Ní àgbàlá wọn ni àwọn Mátà wà, wọ́n wọ aṣọ àlà. Olóògùn ẹ̀kọ́ wọn.
Pàápàá gẹ́gẹ́ bí àkókò yìí, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
A dúpẹ́ fún àwọn ikọ̀ àti ìríjú wa tí o ti ń lò láti àná wá. Ọlọ́run ẹ̀mọ́, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
A dúpẹ́ fún gbogbo ènìyàn tí ẹ mú wọn dé láyọ̀ àti àlàáfíà. Ẹ̀mí mọ́, ẹ gba ìyìn wa.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yín, a fẹ́ lọ nínú ọ̀rọ̀ yín. Olúwa, bá wa sọ̀rọ̀ rẹ. Ẹ̀mọ́, bá wa sọ̀rọ̀ rẹ. Ẹ wọnú ayé wa lọ. Jésù Olúwa wa. Praise God. Mo kí ẹ̀yin ọmọ màmá wa Kẹ́hìndé Àdùkẹ́ Ọ̀ṣọ́kọ̀ wípé ẹ kú àṣẹ̀yìndè màmá wa tó sùn nínú Olúwa. Ọmọ rere yóò gbẹ̀yìn gbogbo wa o. Bákan náà ni mo kí bàbá wa tí ó ṣe bàbá wa àgbà pátápátá, tí ṣe bàbá wa Ọ̀ṣọ́kọ̀, wípé wọ́n kú ara fẹ́ra kù, ọjọ́ yóò sì jìnnà sí ara wọn. Bákan náà ni mo kí ẹ̀yin ìjọ ènìyàn Ọlọ́run, mo kí ẹ̀yin ẹbí, ìdílé ìyá, ìdílé bàbá, wípé ẹ kú ara fẹ́ra kù ti màmá wa tó sinmi nínú Olúwa. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ wà síbi ìsìnkú yìí ní ọjọ́ òní yìí, ẹ̀yin agbókùjó àti ẹ̀yin agbókùṣe ayẹyẹ, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o. Ọmọ ìlànà ẹnì kọ̀ọ̀kan wa o. Nínú ẹbí kò tí màmá wa tó fi sílẹ̀, olùtùnú ẹni Olúwa yóò rán sínú ẹbí yín o. Ó ṣe wá láàánú díẹ̀ pé àwọn eré kan tí kò yẹ kí àwọn ọmọ wa máa sá, òun ni wọ́n ń sá nígbà tí a ti dé ibí yìí. Ṣùgbọ́n nígbà mìíràn omi máa ń pọ̀ ju ọkà lọ. Olúwa yóò sì ràn yín lọ́wọ́ o. Ẹ mọ̀ wípé torí ọjọ́ òní jẹ́ ọjọ́ Friday, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó jẹ́ akọrin ló di dandan fún láti lọ sí ilé ìwé.
Gbọ́dọ̀ fi ọ̀kan dí ọ̀kan lọ́wọ́. Màmá wa tó ti sùn, iṣẹ́ rẹ̀ ń tọ̀ lẹ́yìn, ṣùgbọ́n ogún táwọn ọmọ yẹn tó máa jẹ títí ayé wọn tó lè ní wípé kí wọ́n mójútó. Mo gbàdúrà pé làálàá wa kò ní já lórí asán lórí àwọn ọmọ wa o. Mo wo inú ìwé yìí, mo rí wípé àwọn ọmọ ọmọ, ọmọ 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 àti ẹbí àti ọmọ gangan tí màmá wa ìbí, wọ́n fẹ́ tó di ìjọ kan. Jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù o. Ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn ló jẹ́ pé ìgbà tá a bá ṣíwé ọmọ wọn wò báyìí, nínú ọmọ mẹ́rin àti rí late mẹ́ta nínú rẹ̀. Praise God. Mo bẹ́yìn ọmọ màmá wa, mo bá ń yọ̀ ní òwúrọ̀ yìí o. Mo sì gbàgbọ́ wípé lẹ́yìn ikú màmá wa yìí, ẹ ò ní kúkú oró kan o. Ìdààmú ò ní wọnú ayé yín o. Bí ẹ ti ń yọ̀ lónìí, ẹ ò ní padà sọkún o. Mo tún fi àkókò yìí kí àwọn olùbáṣẹ́ mi tẹ́lẹ̀ nínú ọgbà àjàrà yìí. Nígbà tí mo ti wò gara, mo ti rí Yẹmí bí màá ti Ọpẹ́. Praise God. Àwọn akọrin wa nìyẹn nígbà tí a wà nínú ìjọ yìí. Kí hallelujah dáradára o. Lásìkò tí wọn náà wọ́n ṣe ìgbà tá a tún sì rí wọn báyìí tí wọ́n sì lè máa tẹ́ríwọ̀ ṣọ́ọ̀ṣì ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Nígbà tó ti lọ join ìsìn, ó kú gbà wípé ṣọ́ọ̀ṣì aládùúrà kì í ṣe ṣọ́ọ̀ṣì tí wọ́n lè tẹ̀ríwọ̀ rárá. Praise God. Tó lóun gbà wípé ìjọ ló máa mú wọ ìjọba Ọlọ́run. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ bàbá wa àti ọmọ màmá wa. Àsìkò náà tó, gbogbo rẹ̀ lẹ́ ó san. Praise God. Ẹ tún pè á dára fún wa o. Mo kọ orin gẹ́gẹ́ bí òwe, kì í ṣe ọmọ olókùn ni mo kọ orin fún gbogbo wa ni mo jẹ́ ni mo fẹ́ kẹ́ mọ̀ òwe yẹn bá wí. Kí ni ẹṣin ọ̀rọ̀ ìwàásù mi tòní ni wípé tìrẹ ń bọ̀. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ pé tìrẹ ń bọ̀. Bóyá ní òwúrọ̀ ọ̀la ni o, bóyá lọ́túnla ni, bóyá ọdún 5 ni, bóyá 40 ọdún ni o, bóyá lọ́gbọ̀n ọdún ni o, bóyá ní 80 ọdún sí àsìkò tí a wà yìí ni o, ṣùgbọ́n mo mọ̀ pé tìrẹ ń bọ̀, tèmi ń bọ̀. Praise God. Ṣùgbọ́n ìwọ tó mọ̀ pé tí tìrẹ bá dé, á bá ẹ lọ́dọ̀ Jésù, kí hallelujah dáadáa kí n gbọ́. Tó ẹni máa kúre. Tí màmá wa ló dé yẹn ni mo fi kọrin fún wa wípé ẹ̀yin tẹ́ ń kọ́ bàtà mi wí àsìkò tí wọ́n kọ orin yẹn, orúkọ àsìkò tí bàtà wà ní. Tí wọ́n máa ń kọ sínú ìwé kò sí ìyá wọn fi láìlọ́ọ̀nù wọn kì í gbà yẹn, ìwé ni wọ́n lò. Nígbà yẹn bàtà lọ máa ń fi ṣètò kú. Praise God. Máa kọ̀ mọ́ ewé wà ní tirẹ̀ ń bọ̀. Tolúkúlùkù wá ń bọ̀ o. Fẹ́ ká ronú ní àkókò yìí. Ẹ wà ẹ lọ síbi ìsìnkú kan rí, àbí? Ó kàn tí lónìí, àbí? Ó lè máa kọ́ tẹ̀lé omi ní ọ̀la. Praise God. Hallelujah. Nígbà tí tolúkúlùkù bá dé, ipò wo ló fẹ́ kó bá ọ? Tí Jésù tìrẹ bá dé, ipò wo ló fẹ́ wà? Rántí ibi tó gbé bá dé ní àkókò yìí. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 37. Ó sọ fún wa pé nígbà tá a ti fi lélẹ̀ fún èèyàn kan láti kú lẹ́ẹ̀kan, ó ní lẹ́yìn eléyìí ìdájọ́ ni o. Má jẹ́ ń tàn ẹ́ jẹ o. Ìdájọ́ ni o. Nítorí bẹ́ẹ̀, tìrẹ ń bọ̀, tèmi ń bọ̀. Bóyá lọ́sàn-án ni, bóyá lálẹ́ ni, bóyá lówùúrọ̀ ni, bóyá nínú oko ni, bóyá ní ìrìn àjò ni, mi ò lè sọ o. Torí pé Bíbélì sọ fún wa pé àwọn áńgẹ́lì kankan lọ́run kan pàpà wọn ò mọ̀ ìgbà tàbí àkókò tí ọkọ̀.
Ìyàwó yóò dé bí olè lóru. Ṣùgbọ́n mo fẹ́ gbogbo ká ń wà ní ìmúrasílẹ̀, ká máa lo ayé wa bẹ́ẹ̀ ni wípé Jésù yóò dé lónìí tàbí yóò dé ní ọ̀la. Tí a bá lè wà ní ìmúrasílẹ̀, tá a bá mọ̀ pé tiwa ń bọ̀. Bí a ti wà ní lónìí, ṣẹ̀wọ̀n ní ẹ̀rí tẹ̀kọ́ pa mí níbi ìjẹsàn àbíjọ́ wo nígbà tí wọ́n sìnkú bàbá onísùúrù tó wà mẹ́yẹn níbẹ̀ náà tí wàá sọ fún wa pé ìyẹn tùpẹ̀ ti kú. Praise God. Ṣé ẹ ní kíní yẹn bó ṣe rí? Bí ó ṣe rí ní àjẹbọ̀, ó tún lè rí bẹ́ẹ̀ fún mi, àbí kò lè rí bẹ́ẹ̀? Àwọn kan sọ̀kalẹ̀ lánàá, àwọn ọmọ màmá wa Kẹ́hìndé Àyìndé, àwọn tún gbé tiwọn lónìí, àwọn tó máa sọ̀kalẹ̀ lónìí. Ọ̀la Sátọ̀dé ẹlòmíì tún máa gbé, ó tún máa sọ̀kalẹ̀, ẹlòmíì tún máa gbé Sunday, ó máa sọ̀kalẹ̀, ẹlòmíì máa gbé Monday, ó máa sọ̀kalẹ̀. Praise God. Nítorí bẹ́ẹ̀, fẹ́ kí gbogbo aka mọ̀ wípé tìrẹ̀ ń bọ̀. Nígbà tó bá dé, mo fẹ́ kó ro ipò tó wà ní ìsinyìí, ǹjẹ́ yóò mú ọ lọ́nà? Ipò wo ló fẹ́ wà? Bíbélì sọ fún wa pé ẹ̀ka ẹnu ọ̀nà kíká wọlé, ẹ̀kọ́ ẹnu ọ̀nà kíká wọlé, nítorí pé oníbù àti gbòòrò ní ẹnu ọ̀nà náà tó lọ síbi ìparun, ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn ni wọ́n ń tọ̀ ọ́. Ṣùgbọ́n híhá níbi ọ̀nà náà tó lọ síbi ìyè, ẹni mélòó ló tọ̀ ọ́? Bíbélì sọ fún wa pé díẹ̀, ṣùgbọ́n nínú díẹ̀ yìí àbálẹ̀. Bẹ́ẹ̀ni.
Mo sì rí àwọn òkú.
Mo sì rí àwọn òkú.
Àti àwọn èwe.
Àti àwọn èwe.
Àti àgbà.
Àti àgbà.
Wọ́n dúró níwájú ìtẹ́.
Èwe àti àgbà wọ́n dúró ní iwájú ìtẹ́. Yes.
A sì ṣí àwọn ìwé sílẹ̀.
A ṣí àwọn ìwé sílẹ̀.
A sì ṣí àwọn ìwé mìíràn kan sílẹ̀.
A tún ṣí àwọn ìwé mìíràn kan sílẹ̀.
Tí ń ṣe ìwé ìyè.
Tí ń ṣe ìwé yìí. Praise God. Wọ́n ní a ṣí ìwé kan sílẹ̀. A tún ṣí àwọn ìwé kan sílẹ̀. Praise God. Tìrẹ̀ ń bọ̀ o. Bóyá ìwé tá a kọ́kọ́ ṣe ẹni tiẹ̀ ni, mo fẹ́ kó ronú. Bóyá ìtẹ́ a ṣí sípa ọ̀nà ìyè ni, mo fẹ́ kó ronú lé lórí. Ìwé wo la fẹ́ ṣí ní tirẹ̀? Àṣìwé ọ̀pọ̀lọpọ̀ nínú wa nígbà tí màmá ẹ̀ ti kú, ayé ti ṣíwèé wọn. Wọ́n ti ń kà á nítorí pé àwa ní Bíbélì tí ayé ń kà. Nígbà màmá wa, ah, màmá wa ó máa dá o, ah, màmá wa yìí máa dá o, ah, màmá yìí máa ṣe báyìí o, màmá yìí máa, ayé bẹ̀rẹ̀ sí ní kàwé yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní kàwé yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní kàwé yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n á ṣìwé ẹ̀, ah, wọ́n ní olórí burúkú rẹ̀, ìyẹn mọ̀ pé ikú ń bẹ, àtùkúdúkú ẹ̀ láyé yìí, kó dẹ̀ kú káàdùgbò kò ṣe kí ni o, kó sinmi. Bóyá irú èèyàn bẹ́ẹ̀ ni ìwọ fẹ́ jẹ́ ní sẹ́rí ìwé méjì láti ṣe ní ìsìn yẹn o. Àwa ń ka ènìyàn rere àti ènìyàn búburú. Nínú ayé yìí, òun láti máa tó bí a bá ṣe jẹ́ ká tó lọ. Nítorí bẹ́ẹ̀, tìrẹ ń bọ̀ o. Yes.
A sì ṣe ìdájọ́ àwọn òkú.
A ṣe ìdájọ́ àwọn òkú.
Láti inú ohun tí a ti kọ sínú àwọn ìwé náà.
Láti inú ohun tí a ti kọ sínú ìwé náà.
Gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
Gbogbo ohun tí a ń ṣe lórí rẹ́kọ̀dì tá ń kọ sílẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Yes.
Òkun sì di àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́.
Yes.
Àti ikú àti ipò òkú.
Yes.
Sì di òkú tí ó wà nínú wọn lọ́wọ́.
Yes.
A sì ṣe ìdájọ́ olúkúlùkù. Gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
A ṣe ìdájọ́ olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Ẹ jẹ́ ká ronú wa. Nígbàkigbà tí ìpè bá dún, tí kò sí wípé jẹ́ kí n parí ilé mi, jẹ́ kí n ra mọ́tò, jẹ́ kí ọmọ mi jẹ́ kó bímọ, jẹ́ kí n bá ṣìkẹ́ ọmọ, jẹ́ kí n bọ́ ọmọ mi gbọ́ bùkátà, níbi tí kò sí, ẹ jẹ́ ká ronú wa. Yes.
Àti ikú àti ipò òkú.
Yes.
Ni a ó sọ sínú adágún iná.
Yes.
Èyí ni ní ikú kejì.
Jókòó, yóò sì dára fún wa. Torí àkókò tá a ní, àkókò kúkúrú ni. Nínú ìwé Ìfihàn orí 14, ẹ jẹ́ ká wo ohun tí ẹsẹ̀ 13 rẹ̀ sọ fún wa. Ìfihàn 14 verse 13, kí ló wí?
Mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá.
Mo gbọ́ ohùn kan láti ọ̀run wá.
Ó wí fún mi pé.
Yes.
Kọ̀wé rẹ̀.
Àwọn òkú
Alábùkún ni fún àwọn òkú Kí hallelujah.
tí ó kú nípa ti Olúwa.
Tó kú nípa ti Olúwa ni o. Praise God. Ìyẹn ni mo sọ fún ẹgbẹ́ ìwé méjìlá máa ṣí. Tó kú nípa ti Olúwa. Praise God. Ìwọ tó o ra ìsìn Jésù, tó o ra ìsìn Ọlọ́run ẹlẹ́dàá rẹ, ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ tó máa ra yìí. Ẹ tún bá mi ka ìwé yẹn padà.
Mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá wípé, Kọ̀wé rẹ̀.
Yes. Kọ̀wé rẹ̀.
Alábùkún fún àwọn òkú
Àwọn òkú tẹ́ tó kú nínú Kristi, tó kú nípa ti Olúwa, tó kú nípa ti ara rẹ̀.
tí ó kú nípa ti Olúwa.
Nítorí pé ẹlòmíì ó lè lo 100 ọdún kó máa nàkọsílẹ̀ kankan. Ó lè wà láyé yìí kó kàn máa jẹ ayé yìí ní. Tọ́ba ní Jésù, ó ní ẹ̀yọ jẹ́ kúrò mbẹ́, ó ní kí ló kàn òun? Onígbàgbọ́ ọjọ́ Happy New Year, onígbàgbọ́ ọjọ́ ìkórè, onígbàgbọ́ ọjọ́ tó bá ń ṣe léyà, ó mọ gbogbo àwọn ibi tó gbé ń pa ẹran pátá. Praise God. Kí ló fẹ́ pín nínú rẹ̀? Yes, tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni èmi wí.
Yes.
Kí wọn kí ó lè sinmi kúrò nínú làálàá.
Nítorí pé àwọn tó bá kú nínú Kristi, Bíbélì sọ fún wa wípé wọ́n lọ sinmi kúrò nínú làálàá wọn, nítorí pé làálàá ló wà nínú ayé yìí. Kò sóhun kókó, kò sóhun kankan nínú ayé yìí. Ẹni kọ́lé kan, kí ló tún máa máa lé? Ilé kejì. Ẹni ra mọ́tò, kí ló máa máa lé? Ọlọ́kadà, kí ló máa máa lé? Nítorí pé kòtò, kòtò, kòtò ló wà nínú gbogbo ẹ̀dá alààyè. Èmi kan tí mo dúró fún yìí, mọ́tò gẹ̀ẹ́ tí mo lò yìí, mo tẹ̀ ń gbàdúrà pé mo máa tún di December, jẹ́ kí n gùn jíìpù àbúkọ̀ wọn náà bẹ̀. Ahẹ́n, kòtò náà ni, kòtò náà ni. Ẹ ṣàkíyèsí ẹnìkan tẹ̀ ń sọ̀rọ̀ kan fún mi níjọ́ kan, ó ní ó ní àwọn onítọ̀ bá ti lọ, tó bá ti ń travel, ó ní tí mọ́tò tó bá ti yà wọn, á lọ pé wo nọ́mbà ẹ̀, wo nọ́mbà ẹ̀, wo nọ́mbà ẹ̀, mo mọ́ dẹ mọ́tò yẹn, tó bá lè jọ́ kejì wá lọ́ra ṣó tó nìyẹn. Ṣé mọ́tò tó lọ́ra yẹn, ṣé kò tún ní mọ́tò èmi tó máa tún yà ẹ́ àtúwò ṣó tó fún níbi tẹ́ ẹni kan yìí ìbẹ́lẹ̀ pé ọmọ ìjẹ́ kó rówó tó máa fi rọ ọ̀kadà. Ẹ jẹ́ ká ronú wa o, nítorí pé tìlẹ̀ ń bọ̀ o. Yes.
Nítorí iṣẹ́ wọn tẹ̀ wọ́n lẹ́yìn.
Nítorí pé iṣẹ́ olúkúlùkù wa ó ń tọ̀ ọ́ lẹ́yìn. Màmá wa tó sinmi nínú Olúwa, ògbọ́nàdé ń wàásù fún ọ. Fún àwa tí ìgbẹ̀yìn ayé dé bá, òní à ń bá sọ̀rọ̀ kí a ronú wa bá sọ̀rọ̀ ìdálẹ̀ bóyá rẹ̀ nìkan tàbí ẹni méjì máa ronú wípé àwọn tí wọ́n sọ yìí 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 yìí, ẹ jẹ́ kí n yí padà nínú December yìí, jẹ́ kí n yí padà, kí n tẹ̀ bá Ọlọ́run mi làjà náà, kí n jọ́mọ lójú Ọlọ́run, kí ẹwà rẹ̀ kó lè wà nínú ayé mi. Ẹ̀yin ọmọ màmá wa, ẹ máa fi ìjọ Ọlọ́run ṣeré o, ẹ máa fọ Ọlọ́run ẹlẹ́dàá yín ṣeré o. Ẹni tí kò bá ń lọ ṣọ́ọ̀ṣì nínú yín, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ ṣọ́ọ̀ṣì o. Òun ayé yóò ṣe kí ni? Yóò bá yé lọ o. Màmá yín ní ìsìn ó ti sinmi o, ẹ ò lè pè mọ́ o. Màmí, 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 màmá ẹlòmíràn ẹni ẹ lè pè. Màmá tó bí yín kò sí mọ́, ó dẹ̀ di bye bye. Ẹ àbádé lẹ́sẹ̀ Jésù, bó bá fùwà rẹ̀ ní o. Ọmọ lágbájá ni àgbàjọ, ọmọ mi ni, ọmọ mi náà ti pè àgbàjọ pàdé níbẹ̀, bẹ́ẹ̀ tó pè bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni o. Ọmọ mi ní ìyá mi ṣiṣẹ́ Gbàdàmọ́sí, àgbàjọ pàdé bẹ́ẹ̀ o. Tí mi sì Gbàdàmọ́sí bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni o, tẹ́mi náà bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni o. Ó ní ohun burúkú ò ní fọ̀ síwájú pé èmi ò mọ̀ yín rí, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, lórúkọ Jésù ń bẹ òní fọ̀sẹ̀ ní kọ̀ọ̀kan wa. Àrífáyé bá ọ̀run wa jẹ́. Ẹ̀yin ọmọ màmá wa, ẹ jọ̀wọ́, mo rọ̀ yín, ẹ di Jésù mú, ẹ mọ Jésù lólúwa àti olùgbàlà yín. Kò sí ohun kankan nínú ayé yìí. Ẹ wo màmá wa, ẹ wo làálàá tó ṣe lórí yín, gbogbo náà ó ṣe kí ni o, kò parí, yóò sì dára fún wa. Mo fẹ́ bọ̀ wá sílé nínú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 2 ẹ̀ka dé ẹsẹ̀ 6.
Máa ṣọ́ra.
Nítorí bẹ́ẹ̀, gbogbo ènìyàn pátápátá, kí ló ní ká máa ṣe o? Kí ló ní ká máa ṣe o? Nítorí.
Tiwa ń bọ̀. Praise God. Ẹni máa ń pa mí. Ní ọjọ́ kan, a lọ síbi ìwàásù kan, ẹnìkan wá bí mi lè gbé a ní ṣe bí Jésù lágbára. Ńgbà tó ń fẹ́ mú kí ló dé kó tó sá lọ? À, mo ní rárá. Mo ní Jésù kò ní sá lọ. Jésù kò sá lọ, ó dẹ̀ sá nítorí pé ọjọ́ ẹ̀ kò ṣe kí ni o, nítorí ọjọ́ ẹ̀ kò ì tó o. Mo ní ìwọ gbọ́ngàn yìí, mo ní dúró, mo ń bọ̀. Mo ní mo wá wò títí, mo ní à, mo wá rí irin kan, mo ní dúró, mo wá mú rí ẹ̀, mo wá ṣe báyìí, ó wá ṣe báyìí, dúró, kí lẹ̀ dé? Ń bọ̀ ọjọ́ ẹ̀ kò yí pé àfi kó borí sá, nítorí ọjọ́ Jésù kò yí pé iṣẹ́ tí bàbá rẹ̀ náà kò tí ì parí rẹ̀. Ẹ̀mí mọ́ jẹ́ kó yẹra. Bẹ́ẹ̀ ni ẹnì kọ̀ọ̀kan wa nínú ayé ká máa ṣe kí ni o, ká máa ṣọ́ra. Màmá wa ní ìsìn, wọ́n máa dìbò ní April o, wọ́n máa kàmpé tó kọ́ màmá wa. Àwa ẹni ká máa ṣọ́ra nítorí pé tí màmá wa ti dé, nítorí pé tiwa ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní, tiwa ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní, ẹ máa ṣọ́ra. Yes.
Kí o sì fi ẹsẹ̀ ohun tó kù múlẹ̀.
Gbogbo ń dá ń bá wa sọ, ìká lọ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀, ká lọ kàwé, ká tún kà nínú ilé wa. Yes.
Tí ó ṣetán láti kú.
Yes.
Nítorí èmi kò rí iṣẹ́ rẹ ní pípé níwájú Ọlọ́run.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ní kò sí iṣẹ́ rẹ̀ pípé níwájú Ọlọ́run, kò sí ohun àmúyangàn kan níwájú Ọlọ́run rárá. Gbogbo ìgbé ayé rẹ̀ ó kàn lò fún Sátánì ni, kò sì dára bẹ́ẹ̀. Yes.
Nítorí náà rántí bí ìwọ ti gbà á.
Nítorí bẹ́ẹ̀ mo rọ̀ ẹ́, rántí ọmọ ẹni tó ń ṣe. Ká má gbèyàn ní Emmanuel, ta ló ń bá jórúkọ yẹn? Ẹ́ ká má gbèyàn ní Deborah, àbí ká má gbèyàn ní Maria, orúkọ ta ló ń jẹ́ yẹn? Ká má gbèyàn ní Joseph, ká má gbè ní Jacob, ká má gbè ní Matthew, ká má gbè ní ẹyin John. Kọ́ ọ́ bóyá ọ̀rọ̀ máa bá ní ẹ́ ṣé ó dà bẹ́ẹ̀? Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń dórúkọ mọ́ orúkọ Ọlọ́run kò tọ́ sí i, nítorí pé àti fi orúkọ yẹn àti kí o àti ẹ́sì.
Àti bí ìwọ ti gbọ́.
Àti bí o ti gbọ́.
Kí o sì pa á mọ́.
Pamọ́ nínú ọkàn rẹ.
Kí o sì ronúpìwàdà.
Mo fẹ́ kó ronú pìwàdà. Má sọ pé ọ ẹni bá mi sọ̀rọ̀ yìí, ṣé la máa jọ ń pèrò ní gáràjì o? Ẹni bá mi sọ̀rọ̀ yìí, a máa jọ ń lọ àpẹẹrẹ mọ́ra lọ́wọ́ ni o. Ẹni bá mi sọ̀rọ̀ yìí, ṣebí bàbá alágbẹ́já ni ṣojú wa ló ṣe dé àdébọ̀. Ẹni bá mi sọ̀rọ̀ yìí, mo lọ síbi ìkómọ ẹ̀, ṣojú mi náà ṣe bí. Rárá, má gbé gbọ́ ọ̀kan ọbẹ̀ yẹn. Mo fẹ́ kó ronú rẹ, kó ronú pìwàdà. Ohun tẹ̀ mímọ́ Ọlọ́run ní kí n sọ fún ẹ, tó sì ń bí èmi náà wí pẹ̀lú, nítorí pé tèmi ń bọ̀, tìrẹ ń bọ̀. Yes.
Ǹjẹ́ bí ìwọ kò bá ṣọ́ra, èmi ó dé sí ọ bí olè.
Tí o bá lọ ṣọ́ra, Tí o bá lọ ṣọ́ra nígbà tó o lérò, Jésù yóò dé bí olè. Praise God. Olè tó bá sọ fún ẹ pé òun bọ̀ ìjọ kan, márùn níjọ́ ìlú máa wá o. Ó lé mi kì í kọ lẹ́tà, àmọ́ ń kọ lẹ́tà. Ẹ́ ó lé mi kì í kọ lẹ́tà o. Ó gbọ́dọ̀ máa gbé gbàgbàgbà. A tún máa sọ fún ẹ wípé sílẹ̀kùn, àwọn landlord, àwọn onílé wọn dé. Ṣé onílé ni? Àbí kò ṣí fún kó sọ̀rọ̀ ẹ̀ dàgbà, ẹ ti dé, ẹ káàbọ̀ sà, kó tó fi sà fún. Àdọ̀júbolẹ̀. Lie down. Ṣé ò ní lie down? Ó yá yá yá, bolówà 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 bolówà, ó yá, ẹ gòkè, ibi tó wà ní, ibi tó wà ní, ibi tó wà ní. Máa ṣọ́ra. Màmá wa ní ìsìn, ó lè kàn lè lọ ká mọ́. Àbúlé lè ká mọ́. Kò sí jọ mọ́. Ìwọ ni kó máa ṣọ́ra nítorí pé tirẹ̀ ń bọ̀. Yes.
Ìwọ kì yóò sì mọ wákàtí tí èmi yóò dé sí.
Ó kò ní mọ wákàtí náà tó olùgbàlà máa dé. Ọmọdé ń kú, àgbà ń kú. Yes.
Ìwọ ní orúkọ díẹ̀ ní Sádì.
Yes.
Tí kò fi aṣọ wọn yí èérí.
Tí o fi aṣọ rẹ yí èérí, kò sí bí ọ̀run kò yá a lọ. Ta ni fẹ́ kú nínú wa? Ẹ̀hẹ́n, kò sẹ́ni fẹ́ kú. Kò sẹ́ni fẹ́ kú. Bí ayé ìgbóyè lè tán, yóò wọ ní kò sẹ́ni fẹ́ kú. Àṣà àwọn wọn náà. Ṣùgbọ́n ká máa ṣọ́ra. Yes.
Wọ́n sì máa bá mi rìn ní aṣọ funfun.
Wọ́n sì máa bá mi rìn, ká máa bá Ọlọ́run rìn ní aṣọ funfun. Kì í ṣe aṣọ funfun tá a wọ̀ èyí Ọlọ́run sọ ń pa rẹ̀. Ká jẹ́ kí inú wa, ọkàn wa kó funfun, kó ṣe déédéé pẹ̀lú Ọlọ́run, ká lè máa bá Ọlọ́run rìn. Yes.
Nítorí wọn ó yè.
Nítorí bẹ́ẹ̀ ni kẹ́ni tó bá bá Ọlọ́run rìn, kí ló máa ṣe o? Yóò yè. Bí tiẹ̀ bá dé gan, yóò wà lábẹ́ òjìji Olódùmarè. Yes.
Ẹni tó bá ṣẹ́gun.
Ẹni tó bá ṣẹ́gun.
Òun la ó fi aṣọ funfun wọ̀.
Ẹni tó bá ti ṣẹ́gun, òun la ó fi aṣọ funfun wọ̀. Praise God. Màmá wa yìí, láìkú rẹ̀, ẹ jẹ́ irú aṣọ tẹ́ ẹ fi ṣe, ẹ jẹ́ lọ dá fún náà. Kẹwàá jí mọ́ bẹ́ẹ̀ yẹn, tó ṣe é ṣe láìkú. Ẹni tó bá ṣẹ́gun, òun la ó fi aṣọ funfun wọ̀. Ẹni tó bá páàsì, ẹni tó bá ṣiṣẹ́, tó bá ṣe débi èrè, ọ̀gá rẹ̀ á gbé sátífíkẹ́ẹ̀tì fún, á tún gbàdúrà fún, nítorí pé inú ọ̀gá á dùn. Ṣùgbọ́n ọmọ tó bá jẹ́ pé ìgbà tó bá ti lọ sílé ìwé, kò bá mú aṣọ méjì, amúkan, atọ́jú ẹ̀, ó dìbò mi. Ṣá páàsì ìgbà tó bá dijọ́ ìdánwò? Ẹ̀hẹ̀, lórúkọ Jésù a ò ní fèlè o. Yes.
Èmi kì yóò pa orúkọ rẹ̀ rẹ́ kúrò nínú ìwé ìyè.
Ẹnikẹ́ni bẹ́ẹ̀, èmi kì yóò pa orúkọ rẹ̀ rẹ́ nínú ìwé ìyè. Yes.
Ṣùgbọ́n èmi yóò jẹ́wọ́ orúkọ rẹ̀ níwájú bàbá mi.
Èmi á jẹ́wọ́ orúkọ rẹ̀, ọmọ tí máa fi yangàn ni níwájú bàbá mi. Jésù ló sọ̀rọ̀ yẹn. Yes.
Àti níwájú àwọn áńgẹ́lì rẹ̀.
Àti níwájú àwọn áńgẹ́lì rẹ̀. Yes.
Ẹni tó bá létí.
Wípé eléyìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, wọ́n mú lọ sí iwájú ìtẹ́ Ọlọ́run. Ẹni tó bá ní etí.
Kí ó gbọ́ ohun tí Ẹ̀mí sọ fáwọn
ìjọ. Gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ fún wọn ìjọ. Ẹ jẹ́ ká dìde. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ó.
Jésù Olúwa wa.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún ọ̀rọ̀ ìyè tó ṣe pé ẹ sọ̀kalẹ̀ fún wa lónìí. Bàbá, gba ọpẹ́ wa. Bàbá, kì í ṣe òkú tí ó kú ni à ń sọ̀rọ̀ yìí fún bí kò ṣe àwa tí ìgbẹ̀yìn ayé dé bá. Etí ìgbọ́ ọkàn àgbàṣe ní orúkọ Jésù, Olúwa rán ọ sọ̀kalẹ̀. Sínú iye ọkàn tí ó gbọ́ ọ̀rọ̀ yìí ní orúkọ Jésù, Olúwa rán ọ sọ̀kalẹ̀. Nígbà tí ó bá dé láti ṣírò ọ̀ṣọ́ tó wà nínú adé rẹ, bàbá, má jà á di ẹni àtànù. Nítorí tí a gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, má jà á jẹ̀bi. Bàbá, ọ̀rọ̀ tí a gbọ́ yìí nígbà tó bá di odindi ènìyàn, ǹjẹ́ ọkàn tí ó sọ̀rọ̀ náà, bàbá, má jẹ́ ó jẹ́rìí búburú gbé. Ǹjẹ́ etí tí ó gbọ́ ọ̀rọ̀ yìí, bàbá, má jà á kábàámọ̀. Àti etí tí ó gbọ́ àti ọkàn tó sọ nígbà tí ó bá ń pín adé ìyè ní orúkọ Jésù, bàbá, jẹ́ á fi ṣèrè jẹ. Bàbá, jẹ́ á fi ṣèrè jẹ. Ní ìjọba ọ̀run, má jà á dẹni àwátì. Ẹ ká lè máa yìn ọ́. Jésù Kristi Olúwa wa.
Àmín lórúkọ Jésù.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ẹ ká tó máa tẹ̀síwájú nínú program wa, a fẹ́ sáré ṣe àwọn ìfilọ̀ kékeré kan tí wọ́n fi tó wa létí. Lákọ̀ọ́kọ́, undertaker, wọ́n ní nígbà tí wọ́n bá ti gba ọ̀nà títì báyìí, wọ́n máa gbé òkú jó lọ sí garage. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n máa padà wá, wọ́n máa gba ọ̀nà odò bàbá àjọ lọ sí ilé màmá wa, ibi tí a ti fẹ́ ṣe ìsìn kẹyìn fún wọn tí a ti pèsè sílẹ̀. Wọ́n ní kí a jẹ́ kí eléyìí kí ó wà ní ètò tàbí nínú ohun tí a fẹ́ ṣe, kí a má ṣe kí a fi sọ́kàn. Ẹnì kejì, àwọn náà ni Mr. Àbáyọ̀mí Allen Ọ̀ṣọ́kù, ẹ̀fọn nìkan kí hallelujah. Tí a bá rí, ó máa yà wá lẹ́nu pé bóyá pé youth kan ló kàn dé láti ṣe hallelujah, praise the Lord. Àwọn bàbá wa yẹn, wọ́n sí ní Nàìjíríà. A rí pé bó tilẹ̀ jẹ́ pé ohun gbogbo ó dín púpọ̀ láti lè fi travel wá sí ilé láti ṣe ìsìnkẹyìn fún wọn. Ọmọ wọn àkọ́bí òun ló ń ṣe ojúṣe. Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún Ọlọ́run. Praise the Lord. Ẹni tí a tún fi ṣe àfihàn ẹ̀ náà ni Mr. Matthew O. Ajani Ọ̀ṣọ́kù. Ẹ kí wọ́n dìde kí wọ́n ṣe hallelujah. Ní fún wa, praise the Lord.
Praise the Lord. Ó sì màmá ká kí wọ́n máa náwó, kí wọ́n máa nọ́ra. Ṣùgbọ́n ní ìsìn àwọn ọmọ òkú yẹn àti ẹbí àti gbogbo máa wá jó. Wọ́n á bá mi gbé tírè kan síbí. Wọ́n máa jó dáadáa, wọ́n máa bá ń kọrin fún wọn. Wọ́n á jó, wọ́n á wá náwó nọ́ra àti àwọn ẹbí àti gbogbo ọmọ ọmọ. Ṣùgbọ́n kó tó di pé àsìkò yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá ń lọ níwèé Oníwàásù orí 2. Oníwàásù orí 2 pápápá, wọ́n ti wàásù fún wa o. Oníwàásù orí 2, ẹsẹ̀ 8, ń fẹ́ lọ ẹsẹ̀ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ yẹn. Ẹjọ́ bá rí kó bá mi kà. Àwọn ọmọ òkú yìí ni mo ń bá wí yẹn o, kí wọ́n tẹ́tí wọn sí. Ẹ wọ ẹsẹ̀ kẹyẹ etí yẹn náà.
Mo sì kó fàdákà àti wúrà jọ. Àti ìṣúra ti ọba. Àti ti ìgbèríko.
Wọ ẹsẹ̀ 18. 18.
Nítòótọ́, mo kórìíra gbogbo làálàá.
Ní tòótọ́ mo kórìíra gbogbo làálàá.
Làálàá mi tí mo ti ṣe lábẹ́ ọ̀run.
Yes.
Nítorí tí èmi ò fi sílẹ̀ fún ènìyàn.
Nítorí tí èmi ò fi sílẹ̀ fún ènìyàn.
Tí ń bọ̀ lẹ́yìn mi.
Tí ń bọ̀ lẹ́yìn mi. Yes.
Ta ni ó sì lè mọ̀ bí ọlọ́gbọ́n ni yóò ṣe?
Ta ni ó sì lè mọ̀ bóyá ọlọ́gbọ́n ni? Yes.
Tàbí aṣiwèrè.
Tàbí aṣiwèrè.
Síbẹ̀.
Síbẹ̀.
Òun ni yóò ṣe olórí iṣẹ́ mi.
Òun ni yóò ṣe olórí iṣẹ́ mi.
Gbogbo nínú èyí tí mo ti ṣe làálàá.
Ó ti tó. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé àwọn ọmọ òkú yìí ni mo ń rọ̀. Ẹ jọ̀wọ́, ilé màmá wa yìí lẹ́yìn tí wọ́n kú yìí, ẹ bá wa tún ilé náà ṣe. Ẹ má ṣe jẹ́ kó dàbí ẹni pé ìgbà bàbá mi àbí kí wọ́n ṣe wí. Ẹ̀hẹ́n. Bí a ti rí i tí wọ́n bá ní nǹkan ṣe, ẹ jẹ́ gbogbo àná kò máa gbésẹ̀ síbẹ̀. Ẹ bá wa tún ilé ṣe, kẹ́ bá wa di ilé ẹ mú, Olúwa wà pẹ̀lú wa. Ó yá o, ẹ wá fún wọn lórin o kí wọ́n jó.
Olùfẹ́ kò sì máa sinmi, orí lè àyà olùgbàlà rẹ̀. A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Súré, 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 máa
Ìjáde òkú, ẹ rí pé ìyá yẹn a ò lè rí mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ti di ohun àná. Hallelujah. Gbogbo wa tá sì wá níbà yìí nítorí ìyá yẹn ni a ṣe wá. Àwọn akọrin ṣì ní orin àdákọ fún màmá wa yìí nítorí pé ìyá yẹn jẹ́ ìyẹ́ pàtàkì nínú ẹbí, nínú ìjọ àti nínú ìlú tí wọ́n wà. Orí wa ò ní gbàbọ̀dè. Ẹ jẹ́ ká wo ìwé tó wà lọ́wọ́ wa yìí, á rí àwọn ọmọ. Ó yẹ ìpínlẹ̀ nígbà tí mo kà ń bẹ̀ gẹ́gẹ́ bí oníwàásù wa ṣe sọ ń bẹ̀ yẹn. Ìwé mi tá bá máa ṣìwò báyìí tòótọ́, á ti rí léètì bíi mẹ́ta mẹ́rin. Ṣùgbọ́n mo bá ẹ̀yin ọmọ òkú yìí dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ wípé irú ibi bẹ́ẹ̀ kò wà yìí. Ìrànlọ́wọ́ Ọlọ́run la ṣì ń fẹ́ lórí àti ìrànlọ́wọ́ ènìyàn. Òun ló ṣe jẹ́ pé kí n kọ́kọ́ pè jáde gẹ́gẹ́ bí ìyáàfin ọmọ òkú. Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe fún wa? Ìrànlọ́wọ́ wo lẹ fẹ́ ṣe fún wa? Nítorí àkókò wa, ẹ jẹ́ ká ṣe kíákíá, àbí kí n fi sọ ohun tí mo fẹ́ gbà lọ́wọ́ yín. Ìyanu àṣẹ. Ẹ ṣàṣe nǹkan kan. Point one ẹ point two. Àjọ̀dún wa kọ ọjọ́ 10 lónìí nínú ìjọ yìí. Àbí bẹ́ẹ̀ kọ́? Màmá, tí n bá ti wà ń bí, tí n bá ti ń wo àwọn ènìyàn, mo fẹ́ rí ẹ̀yin gangan nínú àjọ̀dún yẹn. Ẹ ti gbọ́ mà, èmi máa wà ń bí. Tí bá ti ń wò wọ́n, máa máa wò káàkiri. Ìyáàfin rèé, ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe kí ni o, ẹ gbọ́dọ̀ wá. Wọn kì í pé ènìyàn olòṣì ní ìyáàfin. Ó nítumọ̀, ṣùgbọ́n kò sí àkókò ń bíbá yìí. Lórúkọ Jésù Kristi náà, àwọn tẹ́tí ń lé tẹ́lẹ̀ tọwọ́ yín ò tó, ọ̀run á fi lé yín lọ́wọ́. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa. Ẹ jẹ́ ká wá gbé yìí, ẹ má jẹ́ kí gbogbo wa rò ó pé torí ohun tí ìyáàfin ti sọ, òun náà ni gbogbo wa náà máa sọ. Ó sì níbi tẹ̀mí mú wa lọ o. Hallelujah. Wọ́n ní Mr. Àbáyọ̀mí Allen Ọ̀ṣọ́kò, wọ́n ní àwọn wà ní ìlú kejì lọ́hùn-ún. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìlú tí wọ́n wà yẹn, ire, ayọ̀, ìbùkún, àṣeyọrí tó wà ń bẹ̀, wọ́n á kó padà wá sílé. Ẹ gbé pósí lọ kẹ́ lọ fi ru òkú wọn wálé lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láéláé. Ní orúkọ olórí burúkú kì í jẹ́ Yẹn alẹ́ ìyá mi àbólórí gbogbo ni wọ́n ń pè bẹ́ẹ̀. Orúkọ òyìnbó ni á dá fún yín jàre ìyá mi. Nìkan tẹ́ fẹ́ ṣe fún mi jàre, ẹ rí pé ìrànlọ́wọ́ ṣì wà ní sílì mi ti ń jò ń bẹ̀ yẹn, àwọn ilẹ̀kùn mi kan bẹ̀rẹ̀ ti já. Ó ti pẹ́, ẹ̀yin náà sọ bẹ́ẹ̀ kó ti pẹ́, ẹ ṣé jàre. Ohun tí ìyá mi sọ lẹ́yìn náà tún sọ. Ìyá mi ó dà pé ẹ sọ tẹ wọn sọ, ìyá mi ó dà pé torí ẹjọ́ lórí ìfẹ́ wọn sọ lẹ́ sọ. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ipa yín á ka aṣọ Jésù Olúwa wa. Ẹlọ́jọ́ kò mọ̀ ń padà bọ̀. Ẹ̀yẹn orúkọ tí àwa máa ń pè làwa máa pè é. Ẹni tó pè lẹ́ẹ̀kan yẹn ò pè délẹ̀. Aka yẹn ó yẹ kó pè é. Ohun tó ṣẹlẹ̀ láti ọba fẹ́ lọ wo Ògùn máàkì kò síbi tí wọ́n ti mọ orúkọ yẹn. Another Ẹ̀tùpè is a counterfeit ní gbogbo àdúgbò yìí. Ẹ pàtẹ́wọ́ fún orúkọ yẹn, pàtẹ́wọ́ fún Ẹ̀tùpè. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ Ẹ̀tùpè. Ògo yóò ní wọ mi láéláé, ìràwọ̀ yóò sì ní wò kù. Ẹni tó bá lóun ò mọ bàbá yìí ní àdúgbò yìí, á jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ dé àdúgbò yìí ni. Bàbá, kí lẹ fẹ́ ṣe fún wa jàre?
Praise the Lord.
Hallelujah.
Fún àjọ̀dún ọjọ́ 10 àbí?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó ràn wá lọ́wọ́.
Á ràn wá lọ́wọ́.
Because ẹ̀dá ń gbìyànjú.
Ọlọ́run ló ń gbà.
So gbogbo adọ́là ní pé ìlọ́wọ́ lọ́la ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo ipa tí Ọlọ́run bá fọ̀ lọ́wọ́, èèyàn gbìyànjú abẹ́ ṣe gẹ́gẹ́ bí àánú fún mi tí kó wá kó lè ṣàánú fún mi.
Àmín Jésù.
Praise the Lord. Bíbélì wípé ẹnikẹ́ni tó bá ń fẹ́ àánú, a ó ṣe àánú fún un. Lórúkọ Jésù, ẹ ó rí àánú gbà. Mrs. Maria Olúwakẹ́mi Ṣóbíà, mo jẹ́rìí pé yín náà ò ní sọ tí ìyá mi ti sọ. Ó yẹ ẹ máa bọ̀ tí ẹ máa bọ̀. Ṣé tí wọ́n bá ti wo ìyá yìí gan pàápàá ẹ ti ẹ̀yin ni wọ́n rán wá láti ọ̀wọ̀ òun lẹ́yìn náà wà. A dúpẹ́ fọlọ́run, kí lẹ́yìn rẹ fún wa? Ìjọ Ọlọ́run àti ìjọ 10 àti gbogbo ẹ̀rọ náà ni mò ń béèrè pọ̀ lọ́wọ́ yín.
Lágbára Ọlọ́run, tó bá di jọ́ 10 lágbára mi bá ká.
Praise the Lord. Pastor Emmanuel, okay, wà bí ẹ bá mi kó àpò yìí. Ẹ bá mi nípa tí ibi yẹn padà lọ bá. Àpò mélòó ló wà ní? Ẹ kà á tí o bá ti pé mẹ́wàá mẹ́wàá kẹta wá kó. Ẹ ní àwọn èèyàn dá lè fún irú àwọn adájọ́ èkó yẹ wá sílẹ̀. Ọ̀nà ń jíǹko sẹ́yìn ni Ọlọ́run ni ẹ̀yin kọ́ ni Ọlọ́run kílẹ̀ mọ̀tá Ọlọ́run fẹ́ ṣe ní ìtókù kílẹ̀ ṣù yìí. Dáadáa lọ́lọ́run yóò ṣe nínú ayé yìí. Mélòó ló wà bẹ́ẹ̀? Praise the Lord. Ẹ ṣe jàre, ẹ má jẹ́ ká yà yín já, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wo bí tí bá fún Ètùpè nìkan ṣo ní pákẹ́ẹ̀tì méjì. Dúà Jésù, Jésù, Olúwa wa. Aláàánú asúnmọ́ ẹlòmíì, wọ́n á sì fi aláàánú yẹn wọ́n á kọ̀ yẹn sí. Mo fẹ́ kó porúkọ Jésù kan ẹ̀mí mímọ́ tó. Ta lẹni tèmi àti òjò gbálé tó ń bá mi gbélé? Ta lẹni tèmi àti òjò raṣọ tó ń bá mi wọṣọ? Èyí tó ń dí àṣeyọrí mi lọ́wọ́, Olúwa ṣí lọ́wọ́ ṣẹ́ sọ́ di àdúrà. Dúà dúà Jésù, Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ayé náà máa mú owó yẹn bọ̀, orúkọ Jésù. Máa mú bọ̀ kíákíá, orúkọ Jésù. Ọlọ́run àgbáyé adúgbò àyà gbé yín ga. Gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Ọlọ́run májẹ̀mú gba ọpẹ́ wa. Àwọn ènìyàn wọ̀nyí pinnu lónìí, tá a bá rí ẹnikẹ́ni tí wọn ò jọ.
Kọ́lé tó ń bá wọn gbélé. Tàbá ẹnikẹ́ni tí wọn ò jọ aṣọ tó ń bá wọn lu aṣọ.
Wọ́n ló ti para. Kọ́kọ́rọ́ mọ́ṣúárì, òun ló ṣì, òun ló tì í. Kàbí ti para.
Mọ́mí, ẹgbẹ́ pamọ́, ẹgbẹ́ pamọ́, fídíò ń gbé. Wọ́n máa ní ẹ̀jì láìlọ́ọ̀nù síwájú. Ọ̀rẹ́ yẹ ẹ̀ àtà ló wá ń pè kó wá. Ó ní kó wá. Ọkọ ẹ̀ ti sùn. Ọkọ yẹ ẹ̀ ti sùn.
Ẹ̀yin ìlà ń jẹ́ ẹgbẹ́ àwọn ìjẹ́dẹ̀ wà níbẹ̀ yẹn, káwọn tẹ̀ wà lẹ́gbẹ́, káwọn tẹ̀ wà lẹ́gbẹ́ yìí àtàǹfààní àrùn ìlọ́wọ́ gbẹ́rẹ́ màá lórí.
Olúwa ṣe.
Ẹgbẹ́ ọlọ́sẹ̀ ò ti yá báyìí. Màmá ló fún màmá tèmi bẹ́ẹ̀ lọ́gbàdà ló ń náwó. Wọ́n náwó màmá Búkì lọ́wọ́. Ìyẹn ló sì ló náwó màmá Búkì. Ikú bàbá Búkì lọ́wọ́ ẹ. Màmá ló sì ń náwó. Òun ló ń ná. Ẹ jọ̀wọ́. Màmá Lọlá. Ẹ ṣe ojoojúmọ́. Ẹ bá mi sanwó eléré kaba náà kámẹ́rà.
Èrò ọ̀tá ṣá ni kí n ti dìgbàgbọ́.
Ìyá Ibrahim. Ìyá Ibrahim.
Ṣùgbọ́n Ọlọ́run yẹ sílẹ̀ o.
Ìyá Ibrahim. Ìyá Ibrahim nọ. Ìyá Ibrahim nọ.
Orí mi ti já.
Ìyá Samuel má gbàgbé mi o.
Pé ẹ ṣé o bàbá.
Ìyá Ibrahim. Ìyá Ibrahim nọ. Ẹ̀ṣin tó. Ìyá Sẹlẹ̀ o. Ìyá Sẹlẹ̀. Ìyá Lọ́dà. Akálà ní bàjẹ́. Ìyá Rísí.
When God is able to do all
Ìyá Rísí náwó. Ó náwó ọ̀kadà.
He will never let Fear no go never bow for Satan.
Ìyá Rísí náwó. Owó olùsọ lọ́wọ́ yín. Ìyá Isiaka. Sàtìfọ́ kàrà ṣì ní.
Alágbára ayé mi Aláìsí wáyé ṣùgbọ́n.
Yé. Àyà tó fún tó. Ọ̀rẹ́ ní nǹkan ó náwó. Àyà tó fún tó náwó. Àyà ṣì pìpọ̀. Màmá ya kí ṣẹ̀kù. Ọlọ́pẹ́ iṣẹ́ ọpẹ́.
Ọlọ́pẹ́.
Ẹ torí pé a rí ọ̀pọ̀ ènìyàn tí wọ́n lọ tí wọ́n ń bọ̀ ìdílé ta fèrè tẹ́ ń ṣe ẹ̀kú ní sì tẹ́ sọ fún wa pé òkúta ṣe kí ni orúkọ mọ̀mọ́ wa tó kù?
Madam Kẹ́hìndé Àdùfẹ́ Ọ̀ṣọ́kù.
Ẹ jọ̀ọ́, ní kúkúrú, mo fẹ́ kẹ́ bá mi fún gbogbo àwọn ènìyàn tí wọ́n wá lápapọ̀ ní àdúrà.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo àwọn tó wá sí ibi ìsìnkú màmá wa yìí, bí wọ́n ṣe wá sí láyọ̀, kí wọ́n padà sílé wọn láyọ̀ àtàlàáfíà. Ká má ṣe gbúròó aburú fẹ́nikẹ́ni nínú wọn. Wọ́n má ṣe rìn ní ibi tí wọ́n ẹ̀jẹ̀ mọ́tò tí máa lẹ́yìn ikú wọn, ká má kà á gbélé láyọ̀ o. Lẹ́yìn ikú màmá wa yìí, ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé wa o. Gbogbo ọmọ wa tó níṣẹ́ lọ́wọ́ kàn níṣẹ́ lọ́wọ́ o. Gbogbo ọmọ wa tó mọ̀ sí wọn kọ̀nà kó là fún wọn o. Ká rówó ná, ká rówó lò ó.
Lórúkọ Jésù.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Àmín lórúkọ Jésù.
Tó wá síbi òkú màmá wa. Wọ́n ti débi láyọ̀ kán padà sílé wọn láyọ̀ àtàlàáfíà. Wọ́n má ṣe lásìlẹ̀ǹtì lójú ọ̀nà o. Wọ́n má ṣe rí ewu ìjàmbá mọ́tò o. Ayọ̀ àtàlàáfíà ni wọ́n fi débí. Ayọ̀ àtàlàáfíà ni wọ́n fi padà sílé o. Ká má kábàámọ̀ lórí ẹnikẹ́ni nínú wọn o. Àbámọ̀ a ò bá wá òdi, a ò bá wá òdi òkú ìyá wa yìí. Wọ́n má ṣe ṣẹlẹ̀ o.
Àmín lórúkọ Jésù.
Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa o.
Àmín lórúkọ Jésù.
Adélé láyọ̀ o.
Àmín lórúkọ Jésù.
Lẹ́yìn ikú màmá wa, ká má ṣe kábàámọ̀ o. Ká má ṣe kábàámọ̀ ká ní o.
Àmín lórúkọ Jésù.
Ká má ṣe fojú sunkún ẹnikẹ́ni o.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Ikú màmá wa yìí, Ọlọ́run má ṣe lákòófà o. Ká má ṣe wára wa sí o.
Àmín lórúkọ Jésù.
Ká má ṣe dárò ara wa o.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Ká dàgbà ká darúgbó o. Ká lògo, káwa náà jẹun ọmọ.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Kí nǹkan rẹ ọmọ wa kó lè ṣojú àwọn ìyá, kó lè ṣojú ìyá wa. Kí nǹkan rẹ ọmọ wa náà kó ṣojú wa o.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Àríná kárí o. Ọkàn wa kó balẹ̀ o.
Àmín lórúkọ
Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mí wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ béèrè nípa màmá wa. Ǹjẹ́ kí lẹ rí sí nínú ìwà wọn tẹ́ ẹ gbọ́ nípa àwọn èèyàn tí wọ́n ń sọ nípa wọn? Ṣé ó dára ni tàbí ìdàkejì?
Màmá wa, ìwà wọn dára. Ìwà wọn dára.
Ok, mò ń gbọ́.
Wọn kì í ró, wọn kì í pọ̀, wọn kì í jà. Jẹ́jẹ́ wọn náà máa ń ṣe, jẹ́jẹ́ wọn náà ń lọ. Wọ́n jẹ́ ìyá tí ò ní agbájá, tí ò ṣe ìyá oníwàhálà. Wọ́n máa ń ṣe jẹ́jẹ́jẹ́ ni.
Ẹ mo wá fẹ́ kẹ́ bá fún màmá àdúrà wọn ti gbà bọ̀, mo tún fẹ́ kẹ́ bá mi fún wọn ní àdúrà kékeré ní ṣókí ní ìpapòdà wọn. Kẹ́ ṣàdúrà fún ìyá wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ pé ìwà wọn dára tí gbogbo èèyàn lè ròyìn wọn fún dáadáa.
Bàbá, ní orúkọ Jésù,